Sáwọn èèyàn kò mọ ìyàgbẹ́ náà. Wọ́n sì àwọn síbi kan wọ́n ìyàgbẹ́. Àbí irú kí wọ́n á ní. Jẹ́jẹ́ mo mọ̀ ń lọ lọ́jọ́ kan nínú mọ́tò, mo bá pàdé àǹtí kan. Àǹtí bá wọn ṣe pé ẹ má tẹ̀ mí mọ́lẹ̀ bí bá ti fẹ́ wọnú mọ́tò, ẹ má tẹ̀ mí mọ́lẹ̀ o. Àwọn òbí àǹtí ṣe fine jù báyìí lọ. Àǹtí sì máa ń kun ojú tí máa ń kun ẹnu ni. Ó ti kun gbogbo ẹ̀. Ọ̀dà tó fi kun ojú lásán, ó tó kun odidi yàrá ọ̀rẹ́ mi ọba lọ́la. Ṣùgbọ́n mo sáà wò pé àǹtí yìí, àǹtí yẹn ṣe à ń ṣe báyìí, ṣe tó pé ẹ tú sí náà. Kò jìnnà báyìí ibi tá a ti jókòó tí mọ́tò ti lọ. Àǹtí sì só, àga bá vibrate fún mo wọ́n kọ́ kí ló ṣẹlẹ̀. Ìgbà tí kò pẹ́ kó jìnnà tún gbọ́ lẹ́ẹ̀kejì fúú. Mo bá wojú àǹtí, àǹtí bá gbójú sẹ́gbẹ̀ẹ́ kan. Àǹtí bá gbójú ẹgbẹ́ kan. Àǹtí gbójú ẹgbẹ́ kan, wọ́n bá rà, àǹtí sẹ́wọ̀n kan yìí, ó bá sáà ń fẹsẹ̀ tẹ̀ mí mọ́lẹ̀. Ẹ sì rántí pé òun ló ní kí n má tẹ̀ òun mọ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n gba àǹtí, ládùúgbò ẹ ṣe fine tó yìí. Náà lẹ tí wọ́n ń so iṣó orí ibú, ẹ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa jẹ káàkiri. Ẹ ní jẹ nǹkan tó lè, ẹ̀yin nìkan náà lẹ jẹ ice cream, lẹ jẹ shawarma. Mo wá wò pé, àǹtí, irú kí eléyìí báyìí. So àǹtí sá, ó sá tún bú ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta ìwà kan pọ̀. Ọ̀kan. Bí mo ti fẹ́ sọ̀rọ̀ bá ti ṣe fọwọ́ bò mí lẹ́nu. Ẹ gbọ́, Ọlọ́run ò dá àtàn sóhun tòótọ́. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ mọ̀ sí bí pé ẹ̀yin kọ́ lẹ so. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ so. Dípò tí wọ́n fi ṣépè fún yín, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ so. Why won't I so? Àṣà ìso náà ni. Òyìnbó gan fat. Why are you disputing the fact that you are fat? No, you can just pollute the air, but it just, I think it's a free world. Can you get me?